Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 28 nínú oṣù kejìlá ọdún 2025 tó kógbá sílé lọ báyìí, eyín the 28th of December 2025, ìní àjálù ńlá ló máa já wọ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nígbà tí àwọn gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ méjì ní tí wọ́n dágbére fáyé, ìyún Kọ́lá Ọládàpọ̀ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Mr Nice Guy tàbí Jáwọ́n sí Presenter, àti Ìdòwú Ògúnbùnmi táwọn èèyàn mọ̀ sí Àròlé Presenter tàbí Ògòlú, tó sì jẹ́ pé ní ọjọ́ Àìkú, ìyẹn Sunday, tí Mr Nice Guy tí ó jáde láyé náà ni wọ́n ti sìnkú tiẹ̀ sí ìtẹ́ òkú tó wà lágbègbè Sango ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó gbajúmọ̀ dáadáa ní ìlú Ìbàdàn táwọn èèyàn sì fẹ́ràn, òkè téńté ní orúkọ Kọ́lá Ọládàpọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Mr Nice Guy yóò wà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé iléeṣẹ́ rédíò Lágelú FM àti Splash FM ní ìlú Ìbàdàn ni ó ti ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ló tún jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀ nípa eré ìdárayá, èyí tó jẹ́ kó máa pè ní Mr Jáwọ́nsí Sport. Ṣùgbọ́n òjijì ni wọ́n máa kéde ikú Mr Nice Guy lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, tó sì jẹ́ pé níṣe lọ́pọ̀ èèyàn ń kọ ha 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 pé bó ló ṣe ṣẹlẹ̀, nítorí pé wọ́n gbúròó pé ọkùnrin náà ó ṣàìsàn tàbí ohunkóhun ṣe rárá. Tó sì jẹ́ pé ní ọjọ́ Sunday kan náà ni wọ́n gbé òkú ẹ̀ lọ sí ìtẹ́ òkú tó wà lágbègbè Sango ní ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti fi erúfẹ́rú tó ti fi pẹ̀fẹ́pẹ̀ tí ìtàn Mr Nice Guy lórí ilẹ̀ ayé tó sì parí pátápátá síbẹ̀. Àsìkò táwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri ilẹ̀ Yorùbá tó sì ń ṣèdárò ikú Mr Nice Guy, tí wọ́n ń gbé àwòrán ẹ̀ sórí ẹ̀rọ ayélujára láti ṣèdárò ẹ̀, táwọn èèyàn lóríṣiríṣi tó jẹ́ olólùfẹ́ ẹ̀ táwọn náà ń ṣèdárò ẹ̀, ó ní ariwo míì mà tó jáde. Ariwo ìbànújẹ́ ló sì jáde láti ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀là níjọba ìbílẹ̀ Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ìdòwú Ògúnbùnmi, ẹni tí ó gbayé mọ̀ sí Ògoòlù tàbí Àròlé Presenter, tí wọ́n ní òun náà máa kú lójijì. Ohun tó sì jẹ́ kí ìròyìn ikú Àròlé Presenter náà kó ya àwọn èèyàn lẹ́nu ni pé òun náà wọn àgbúrò pó ṣàìsàn, kódà nú ọ̀sẹ̀ tí a lò kọjá ẹ̀ ó sì jáde dáadáa tó sì lọ ṣiṣẹ́ ní ìta. Ṣá o, nígbà ayé Àròlé Presenter, yàtọ̀ sí pé ó ń ṣiṣẹ́ ní rédíò Ògoòlù FM tó wà ní ìlú Òkò lọ́nà ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó tún máa ń ṣe ètò lórí rédíò Rave FM ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tó ti máa ń kópa níbi ètò òṣèlú kan tí wọ́n ń pè ní Àpáta, tó jẹ́ ètò tó gbajúmọ̀ ní orí rédíò Rave FM àti ní ìlú Òṣogbo, tó sì jẹ́ pé títí dàsìkò yìí làwọn èèyàn ṣèdárò ikú Mr Nice Guy àti Àròlé Presenter tó kú lójijì láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.